Nínú ìròyìn wa lálẹ́ òní, Ààrẹ Muhammadu Buhari gba gómìnà Zamfara lálejò lórí ìdẹ́kun ìwà ọ̀daràn. Ìjọba ìpínlẹ̀ Kwara gbé ìgbésẹ̀ láti dẹ́kun báárà ní ìlú Ìlọrin. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà já àwọn ọmọ Nàìjíríà kulẹ̀. Ẹ káalẹ́ o. Wọ̀nyí ni àkójọpọ̀ àwọn ìròyìn tí ó ń dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ṣẹ́gun Adékọ̀yà ni oníròyìn yín. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa bá wa ká lọ láti jẹ̀gbádùn ìròyìn. Gómìnà ti ìpínlẹ̀ Zamfara fi èsì àbọ̀ lórí akitiyan ikọ̀ ológun ilẹ̀ yìí láti dẹ́kun ìgbésùmọ̀mí àti àwọn ìwà ọ̀daràn mìíràn ní ìpínlẹ̀ Zamfara. Gómìnà Bello Muhammad Matawalle tí ó jábọ̀ fún Ààrẹ Muhammadu Buhari ni ó ṣe àpèjúwe akitiyan àwọn ikọ̀ ológun náà gẹ́gẹ́ bí èyí tí ó gbilẹ̀ tí ó sì fini láyà balẹ̀ pẹ̀lú ìdánilójú wípé àwọn ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà lè di ohun àfìsẹ́yìn. Àdàmú Sambo ló jábọ̀ ìròyìn. Igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló ti ṣe àbẹ̀wò ẹkú àṣẹ̀yìndè sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti kẹ́dùn pẹ̀lú ìjọba àti àwọn ènìyàn ìpínlẹ̀ náà lórí ikú ti Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Sálíù Adétúnjì, àti Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Ọba Ọláwùnmí Ajagungbadé, pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìgbà kan rí, Àlàó Akálà. Yẹmí Onífádé ló jábọ̀ ìròyìn. Àpáta Kájọlà ní Ìmẹ̀kọ Àfọ̀n, ibi tí làásìgbò ti bẹ́ sílẹ̀ ní ọjọ́ Jímọ̀ ọjọ́ 14 oṣù kínní ọdún yìí ni a gbọ́ wípé ó ti wà lálàáfíà báyìí. Làásìgbò ńlá kan nínú èyí tí àdánù bá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá ní àwọn ènìyàn Àpáta Kájọlà ti sọ di àfìsẹ́yìn tí eégún fi ṣọ, tí wọ́n sì ti yan àlàáfíà lálejò láàyò. Tọ́pẹ́ Àlàbí ló jábọ̀ ìròyìn, ẹ gbọ́ síwájú sí i.
Nígbà tí wọ́n ń kẹ́dùn pẹ̀lú ẹbí àwọn tó lùgbàdì níbi ìkọlù náà, ikọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn èyí tí ọ̀gá àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì Ọ̀gbẹ́ni Olúfọlárìn Ìgè ṣáájú lásìkò àbẹ̀wò àti mọ ibi tí nǹkan dé dúró rọ àwọn èèyàn agbègbè náà láti rí i pé wọ́n ṣe sùúrù tó sì pàrọwà sáwọn ìletò kọ̀ọ̀kan tó faragbá níbi ìṣẹ̀lẹ̀ náà láti gba àlàáfíà láàyè. Ikọ̀ náà kò ṣàìkẹ́dùn pẹ̀lú àwọn tó pàdánù irè oko wọn tí wọ́n dáná sun nínú àká tí wọ́n kó pamọ́ sí àtàwọn tí wọ́n dáná sun iléègbé wọn tó ti di ẹni tí ò nílé lórí mọ́ báyìí, tó sì ṣèlérí pé láìpẹ́ níjọba yóò wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn.
Nǹkan ìṣẹ̀lẹ̀ yìí ó burú jáì nítorí pé majority nǹkan tí àwọn èèyàn fi ń ṣe oko tó fi ń ṣọrọ̀ ajé òun ni wọ́n bàjẹ́. Wọ́n sun ilé, wọ́n sun, wọ́n pààyàn mọ́nú ilé yẹn tó sun. A dẹ̀ rí pé àbá àgbàdo wọn tó fẹ́ fi prepare fún, tó fẹ́ fi ṣe farming season èyí tí wọ́n ṣẹ̀ fẹ́ mú yìí, gbogbo ẹ̀ pátá ni wọ́n sun. So ìyẹn kan tí mo bá wò nìyẹn pé káwọn nǹkan tí ìjọba tó lè ṣe fún wọn láti ràn wọ́n lọ́wọ́.
Alága ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n, Olóyè Yahaya Fádípẹ̀ rọ àwọn èèyàn agbègbè tí ìkọlù náà kó sínú láti rí i pé wọ́n gbé ní àlàáfíà pẹ̀lú ìfẹ́ láàrin ara wọn.
Lẹ́yìn ara yín gangan gan, ẹ má gbàbọ̀dé ara yín, ẹ ṣòótọ́ pẹ̀lú ara yín. Ó ti yé nísìn, torí ẹlòmíín ti torí nǹkan tó fẹ́ jẹ, a máa gbàbọ̀dé tó dẹ̀dẹ̀ máa kó bára lé, máa kó bára oko. Ìyẹn ṣe pàtàkì.
Lọ́wọ́lọ́wọ́ ohun gbogbo ti ń padà bọ̀ sípò lágbègbè náà, táwọn àgbẹ̀ pàápàá sì ti ń padà sóko láti máa báṣẹ́ wọn lọ. Bẹ́ẹ̀ làwọn tó pàdánù nǹkan ìní wọn pàápàá àwọn tí ò nílé lórí máa ń retí ìrànwọ́ látọ̀dọ̀ ìjọba. Láti Àpáta Kájọlà níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n, Tọ́pẹ́ Àlàbí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.
Ẹ káàbọ̀ padà.
Báárà ṣíṣe, èyí tí a tún lè pè ní agbe ṣíṣe, ni ó wọ́pọ̀ láàrin àwọn aláàbọ̀ ara àti àwọn àkàndá ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Kwara, àwọn oníbàárà fẹ́rẹ̀ lè máa fi ẹnu ko àwọn arìnà lẹ́nu. Èyí ni ó mú kí ìjọba ìpínlẹ̀ Kwara gbé ìgbésẹ̀ lábẹ́ òfin láti dẹ́kun báárà ṣíṣe ní àwọn àgbègbè kan, pàápàá jùlọ ní àwọn ibùgbé Haúsá. Ìjọba àti àwọn agbófinró ní Raliat Ibrahim jábọ̀ wípé yóò fi mú ẹnikẹ́ni tí wọ́n bá mú pẹ̀lú igbá báárà dánrin lòdì sí àdéhùn láàrin ìjọba, àwọn agbófinró àti àwọn Haúsá. Ǹjẹ́ ká tó mú ìròyìn wá sí ìpamọ́, ẹ jẹ́ ká tẹ́tí sí ìkéde yìí náà.
Àwọn èèyàn kan ń tan ìròyìn ayédèrú kálẹ̀ nítorí ìkórìíra àti láti pẹ̀gàn, èyí sì léwu púpọ̀ fún ṣọ̀kan àtààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn aṣinilọ́nà gẹ́gẹ́ bí ìròyìn ayédèrú ti di ẹ̀rù ọmọ ọ̀jẹ̀jẹ̀ fúnjọba tiwantiwa, òun ló sì jẹ́ atọ́nà fún ìkórìíra àti ìṣera ẹni gbọ́ láwùjọ wa. Ẹ gbọ́ bí ẹrù èsobe kì í ṣẹrù ẹnìkan o, ojúṣe gbogbo wa ni láti pawọ́pọ̀ dẹ́kun ìtànkálẹ̀ ìròyìn ayédèrú. Fún ìdí èyí, rí i dájú pé ó tọpinpin orísun ìròyìn àti bó ti ṣe kójú òṣùwọ̀n tó, rí i pé ó lòdì sí ìròyìn ayédèrú. Iléeṣẹ́ ètò ìròyìn ìjọba àpapọ̀ ló ń ṣonígbọ̀wọ́.
Ẹ káàbọ̀ padà. Lórí pápá ìṣeré bọ́ọ̀lù ni àwọn olólùfẹ́ eré ìdárayá bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ti fẹnukò wípé níṣe ni àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà ń gbá àdágbá tí wọ́n sì fojú di ikọ̀ agbábọ́ọ̀lù Tunisia. Ìjákulẹ̀ ni àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù bá pàdé lọ́dọ̀ ikọ̀ Super Eagles bí wọ́n ṣe fìdí rẹmi ní ìpele àgbálọlé AFCON 2021 èyí tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Cameroon. Joel Pópóọlá ló jábọ̀ ìròyìn. A ò rí jù báyìí lọ nínú ìròyìn wa lálẹ́ òní, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká tún gbọ́ kókó inú ìròyìn lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari gba gómìnà Zamfara lálejò lórí ìdẹ́kun ìwà ọ̀daràn. Ìjọba ìpínlẹ̀ Kwara gbé ìgbésẹ̀ láti dẹ́kun báárà ní ìlú Ìlọrin. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà já àwọn ọmọ Nàìjíríà kulẹ̀. Ká tó máa lọ, ẹ rántí wípé iṣẹ́ ni òògùn ìṣẹ́. Ká tẹra mọ́ṣẹ́ wa, ọ̀sẹ̀ yá sàn wá. Ṣẹ́gun Adékọ̀yà lóníròyìn yín, ó dàárọ̀ o.